Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bọ́lá Tinubu Àkànbí Jagaban ọmọ olódòdè, incoming president, Federal Republic of Nigeria. Àkànbí, ẹni lórí lórí ń fọ́ o, ẹni lórí lórí ń fọ́. Ẹ̀ǹgá Àkànbí, gbogbo yín o, ẹ̀ǹgá Àkànbí. Ipò tí ẹ ń pò sọ̀rọ̀ ọ̀pá ọmọdé ó kàgì òsì. Ẹni lórí lórí ń fọ́ o, Àkànbí. On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, on your mandate, on your mandate we shall stand. Títorí kíni Àkànbí Adé Bọ́lá Tinubu ọmọ olóòdòdẹ kó tó di ipò ra Àbújá ní primary. Ó ti júbà akọ́dá, ó ti júbà fáwọn ìṣẹ̀ṣe. Ìbà àwọn ìyá tó nílé ayé. Àkànbí kan jẹ́ kó rí tìyẹ́ ṣe ya. Ó ti júbà fún gbogbo àgbà o. Àkànbí ó ti ṣèbà àwọn irúnmọlẹ̀, ìbà àwọn ìyá tó láàyè kù kan tó fàyè lè wà lọ lọ́wọ́ o. Àkànbí ó ti júbà fún bàbá àti èyí tó tóbi wà òwe. Tinubu Àkànbí ọmọ olóòdò Jagaban, àló ti júbà fún bàbá àti èyí tó tóbi wà òwe. Torí pé bọ́mọdé bá júbà fàgbà yìí ó jayé pẹ́, kàn jẹ́ orí tí ẹ ṣe. Tinubu níṣẹ́ lẹ́kọ̀ọ́ ló júbà fún bàbá kíbà tó fún láàyè àṣẹ ni. Àkànbí adáṣe ní òun mọ ìgbà ò gbọ́dọ̀ ń mọ́. Ibi ayé kù sí kí wọ́n fún ẹ ṣe. Ìwọ ò lè ro bí sáráyé. Ẹni bá pé ó máa ṣe tí àdàbí ẹ̀fà wọn lọ́lọ́run lọ́wọ́. Jagaban àṣẹ Olúwa dá èèyàn á ṣe sábà bí ẹ lọ sọ́ra yín. Tinubu ó sọ pé ó lè jọ̀wọ́ ọ̀sán ni ọjọ́ òní sàlà sàláìlà o. Kàyéfì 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 mo dákú ṣeré. Gbogbo onísọkúsọ ẹbọ wọn mọ́kúlà. Tinubu ẹ lọ bò, ẹ lọ bò wọn mọ́kúlà. Alásọ̀nùjẹ ẹbọ wọn mọ́kúlà. Alásọkójẹ ẹbọ wọn mọ́kúlà. Come 2023, Tinubu Bọ́lá Ahmed Àkànbí ọmọ olódòdó, incoming president, Federal Republic of Nigeria.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.